Not serious. I'm fine. Ah, mo ti ń fojú ẹ látẹ̀kọ́ mo rí ẹ.
Mo rò láti wá sílé ṣùgbọ́n ẹ̀rù àwọn ẹ̀gbọ́n mi bá mi.
Ẹ̀rù àwọn ẹ̀gbọ́n mi báyìí. Bí ti báwo kọ́ ni? Ṣé ọkùnrin kọ́ ni ọkùnrin kọ́ làwọn ẹ̀gbọ́n mi ni? O ò tọkùnrin ṣe tẹ́rù àwọn ẹ̀gbọ́n mi fi máa máa bà. O ò dẹ̀ fi àbúrò wọn sílẹ̀ ńgbà yẹn tí ẹ̀rù àwọn ẹ̀gbọ́n mi bá ń bà
Mo máa ń gbọ́rọ̀ lọ ẹ̀.
ẹ́.
Àwọn ọ̀rẹ́ nǹkan.
Ọ̀ gbà tí wọ́n rí wa, àwọn ti lọ. Ṣé o expect wọn pé kán dúró ni? Àwọn ti lọ.
Ṣe báwo wá ní sí báyìí?
Ẹ̀kẹ́ ni.
Ah, Alhamdulillah.
Alhamdulilayi.
Alhamdulillah.
Alhamdulilayi.
Alhamdulillah Rabbil Alamin.
Alhamdulilayi Rabbil alamin.
Ha, na gode Allah, na gode Allah. Samiya,
Naam.
kullu yawmin kai gode Allah. Ojoojúmọ́ ni èmi á fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí tiẹ̀. Nítorí pé látìgbà tí èmi àti ìyá rẹ̀ tí a ti bí ìwò, àwa mọ̀ wípé ìwọ fẹ́ kàwé, ìwọ fẹ́ lọ school. Saboda sí ni èmi ṣe ń ṣa gbogbo agbára láti rán ìwọ lọ sí school. Inú èmi á dùn. I'm very very happy. Ìwọ ó yàtọ̀ sí àwọn ẹ̀gbọ́n tiẹ̀. Kagan Abdullahi da Ahmed. Kasa Ahmed ya ce òun fẹ́ ṣe òwò, ó fẹ́ máa ta ọjà báyìí. Àmọ́ Abdullahi wai akada akada hu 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 to ba damuwa, ba damuwa. Àmọ́ ìwọ a fẹ́ ka ìwé. Insha Allah bi kudratillah, wàá kàwé, wàá lọ sí yunifásitì tí wàá jáde yunifásitì.
Àmín, àmín, àmín,
Kuma in kin gama a university za ki samu aiki mai kyau, wàá rí iṣẹ́ tó dáa, iṣẹ́ tó ní owó, iṣẹ́ olówó dáadáa. Insha Allah bi kudratillah.
àmín, àmín, àmín,
Ìwà wá ṣe aure, Ọlọ́run á fi ọkọ tiẹ̀ fún ẹ.
àmín.
Lójú ẹ̀mí tèmi, ojoojúmọ́ èmi á gbàdúrà, èmi á gbàdúrà, èmi á gbàdúrà, èmi á gbàdúrà, ìyá iná á gbàdúrà nínú sàré. Haka náà ni. Na gode kwarai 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 kwarai.
Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Na'am.
Gbogbo nǹkan tí mo dà lénìí, ọlá Allah, ọlá yín àtàwọn ẹ̀gbọ́n mi ni.
Alhamdulillah.
Mo wá ń gbàládùra wípé Ọlọ́run á bá mi máa wà pẹ̀lú yín.
Amin.
Ọlọ́run á máa pèsè fún yín.
Amin.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Alhamdulillah. Alhamdulillah.
Rẹ́ńkéde, rẹ́ńkéde bàbá, nagode.
Alhamdulillah. Alhamdulillah. Amin, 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 amin. To, na gode kwarai kwarai. Na gode.
Rẹ́ńkéde, nagode.
Ya, na'am. Na gode. Alhamdulillah. Alhamdulillah. To, kí èmi á kó ife eléyìí pamọ́ àbí àwọn gbà?
Ẹ jẹ́ kí n mú dání.
To, ba damuwa, ba damuwa.
Táwọn ẹ̀gbọ́n mi bá dé, màá fún wọn.
Aha, kò fi hàn àwọn ẹ̀gbọ́n tiẹ̀.
So kí làwọn nǹkan tẹ́ ti tà lénìí wa?
Ọjà ata, àdúgbò lọ́lọ́run. Alhamdulillah.
Ah, my brother, I'm fine.
How are you?
How's you?
Oh, alhamdulillah, but as you can see,
Yeah, everywhere is dry.
this job is very dry, I'm telling you. And I think the reception is all over.
Ah.
Samia, and the little money I know, I'm using it. So, I'm fine.
All right. So,
This is the only thing I've been able to raise.
my brother, this money is too small.
I know it is small, but go to Baba, okay? Then let Baba have whatever he has to eat. Then go to Ahmed and collect pepper and everything. Then you go to the house and cook.
So that when all of us get to the house, we'll have something to eat.
All right, no problem. But please don't stay long.
And don't worry, don't worry.
And make sure you buy something for me when you're coming. Big bro.
Ah, Samiat.
How are you, bro?
Ó mú wa padà rẹ̀.
And how's market?
Ó alhamdulilayi, dúpẹ́ fọlọ́run.
Báwo ni rodo yẹn ṣe ti park?
A ó yẹ kó trust mi, mo ti park ẹ̀ sílẹ̀ already.
This time around, ẹ má yẹ kí rodo yẹn pọ̀ torí health daddy. Ẹ mọ̀ pọ́n ní ọ̀sà náà.
Káì Samiat. Ṣé a máa ní torí bàbá ní ọ̀sà àbí kí ló sọ pọ́ ní káwa tó kú ká má jẹun gidi àbí ká má jẹun aláta? Eh, no, tell me.
Brother mi, ẹ ní láti take care personal, mo kàn ń sọ fún yín torí tó bá ṣẹlẹ̀ tó ń sìn yìí, ó máa jọ affect wa.
So a máa ní toró máa affect wa káwa tó kù ká kú dànù àbí? Èmi ò lè jẹun tí màá fi bí o. Yorùbá sọ̀rọ̀ wọn kòwe, wọ́n ní pé ẹ̀mí tí ò bá jẹun ata ẹ̀mí yẹpẹrẹ ni.
So ẹ lè ṣe nǹkan torí pop sí yín. Why is so difficult? What is your problem? Just let me have it and let me go, please.
Èmi màá ló ń bá sọ̀rọ̀.
Bóyá kí n tẹ òkú gbé ogun ẹ̀gbọ́n.
Wọn ò bí ẹ dá. Màá ti lù ẹ́ jù, màá lù ẹ́ pa bàbá ẹ̀ ò ní dẹ́ mọ̀mọ́. Màá lù ẹ́ jù.
Ẹ torí bẹ̀rẹ̀ ṣe wá ju nǹkan ṣé mi jẹ́ wèrè ni? Kí ló máa ń ṣe yín gan-an? What is your problem?
Èmi brother ló bá.
Ẹ.
Èmi ló.
I will report you to my dad. Nothing to order.
You can imagine. Mama, ẹ ma.
Sir? Yes, sir.
What's the choice of school? Then kí ni course tó máa lọ fún?
Èmi fún alára mi, ó yẹ kẹ́yìn méjì mọ̀ pé mi ní wèrà tí ò lọ́mọ ń lọ. OAU lọmọ ń lọ, medicine lọmọ dẹ̀ máa lọ read.
Ẹ pẹ̀lẹ́. Ó èyí ó èyí ó èyí ó èyí. Mo ṣàṣẹ dúpẹ́ pé nǹkan tó fẹ́ ṣáà ti wá. Ẹ pẹ̀lẹ́ o, doctor to be.
Ẹ má gbàgbé pé àwa náà wà níbí o. University of Ibadan lọmọ ń lọ.
A máa pàdé mẹ́rin.
Ah, OAU, University of Ibadan. Anyways, I'm happy for you guys because Ọlọ́run tó ṣe tí ó máa ṣe tèmi náà. By this time next year, I'm gonna join you guys.
Àmì o, you're missing us already.
I'm missing you already.
Tẹ̀lé máa rí ìwọ náà máa join wa.
Ẹ káàsán. Mo fẹ́ mí nǹkan.
Oh, okay. Nọ́mbà yín.
08091.
Baba, Baba,
Na'am, na'am.
what are you thinking? And you know the state of your health. Ìrònú lénìí, ìrònú lọ́la, kò sí nǹkan tó máa dáa. Bàbá, bí mi ò lọ yunifásitì lénìí, ìyẹn ò mean pé kí n má lọ lọ́la o.
Na Sani, na Sani, I know. Amma ó mọ̀ wípé mi fẹ́ kí wọ́n lọ yunifásitì, kí wọ́n jáde yunifásitì, kí wọ́n rí iṣẹ́ tó dáa, iṣẹ́ tó ní owó gidi, kí wọ́n wá ṣe aure, kó fẹ́ ọkọ. Ohun tí èmi á fẹ́ nì, kí wọ́n má dàbí èmi àti àwọn ẹ̀gbọ́n tiẹ̀ tí àwa struggle, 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 struggle kó tó di pé àmàrí àwo fi jẹun tó ga kasuwa ọjà kò yá.
Baba, I promise you I will make you proud. By this time next year, I will be in university. Please, please.
Ọ̀rẹ́ mi ò dẹ̀ jọ ẹ ò dẹjọ́ torí Ọlọ́run ṣàánú mi. Sórí owó yìí ó wà very very important. You understand? Ṣé mo kọ́kọ́ sọ pé nǹkan between life and death ni bọ́rọ̀ owó ìṣe rí sí mi lélẹ̀. Mi ò dẹ̀ níbò mi tí mo lè lo àdó àfọ̀dọ́ ti ẹnìkan. Ṣàánú mi jọ torí Ọlọ́run, yá mi lówó yìí. Yá mi, ìwọ nìkan náà ló lè help me.
Sórí recharge card tèmi náà ń ta yìí, ṣé kí n má parọ́ fún ẹ? ₦1.50 lèrè tó wà lórí ẹ̀. Kò sówó lọ́wọ́ mi náà.
Tí èyí tí mò ń rí lórí course tí máa make bóyá bíi ₦5, kò sí nǹkan kan bì kan. Last time tí mo yá ẹ lówó yẹn, torí pé o parọ́ fún mi wípé owó JAMB ni mo ṣe kó fún ẹ. Wọ́n ṣe pé owó kankan wà lọ́wọ́ èmi náà. Ẹ má máa fi ìpowó wà lọ́wọ́ mi.
Ó mọ nǹkan lọ torí Ọlọ́run sórí nínú owó ₦1 yẹn, ₦20 yẹn, Ọlọ́run máa bá mi sọ ọ́ di ńlá. Jọ nítorí Ọlọ́run, ṣé o mọ̀ pé owó ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, má bínú pé mi ò fún ẹ, ṣé o lè máa fún ẹ, Ọlọ́run máa fún ẹ. Ká pé mo lè la ọkàn mi ní kó rí wàá mọ̀ pé máa fún ẹ. Owó ìwà important, kò síbòmí tí mo lè lọ. Ṣàánú mi jọ torí Ọlọ́run, yá mi máa fún ẹ padà.
Ṣé o fẹ́ kí n parọ́ fún ẹ ni?
Abdullahi.
Hey, Baba.
Abdullahi, me faru?
Baba.
Kai, you are worried.
Baba, yes, and yes, and it is not these police people. They just came to our Okada park and they park all of the Okadas to their station.
Ya sanda?
Wallahi.
Ya sanda ko?
Bàbá àti kọ́kọ́ fún wọn dẹ̀ wá ọkọ̀ gbọ́ ọ̀kadà bọ́dà Abdullahi mi sọ kọ́ fi wọ́n lẹ̀, kọ́ fi wọ́n lẹ̀ kákúrò ń bẹ̀ ọ̀sẹ̀ ń bọ̀ nìyẹn. Ọkọ̀ gbọ́ ọ̀kadà lọ, wàhálà wọn ti pọ̀ jù, àwọn ọlọ́pàá wàhálà wọn ti pọ̀ jù.
Ya sanda? Kun san station ko? She Emo station.
Eh.
Bàbá mọ̀mọ́ station.
Ah, ba damuwa.
Badmuwa.
Wallahi ba damuwa. Mu je tare.
To Baba.
Mu je gansu.
To Baba. To Baba.
Bismillah.
Débọ̀, ṣé bó ṣe máa fi mí sílẹ̀ náà nìyẹn? Tó mọ̀ pé mi ò léèyàn kankan lẹ́yìn Ọlọ́run, bàbá mi àti àwọn ẹ̀gbọ́n mi méjèèjì. Ìwọ nìkan ṣoṣo tí mò ń wojú ẹ yìí ló tún máa fi mí sílẹ̀ lọ yìí.
Sẹ̀míà, Sẹ̀míà, kò wù mí náà láti fẹ́lẹ̀. Ìgbà díẹ̀ náà ni ó sì mọ̀ pé ọdún kan náà ni tó máa fi di ọdún tó ń bọ̀, òun náà múra láti lè wá bá wa sùn. Kò wù mí náà. Tani
Hello there. I'm fine. Má bínú now. Mo wà pẹ̀lú Débọ̀ ni. You know what? Just give me 20 minutes. I'm coming to your place right now. Má bínú now, please. All right there. All right.
gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, but I believe all is well. Make sure you achieve your dream. So wàá lè wá bá wa náà school. Ṣùgbọ́n
Débọ̀, mo ti gbọ́ ohun nǹkan tó sọ. Ṣé ti gbọ́? Mo ti gbọ́. Jẹ́ ká máa lọ. Má worry.
ojú ti gbọ́.
All right there.
Hello, friendship mi. Báwo ni dẹ̀? Báwo ni àkàtà? Oh, ìwọ ni kọ́kọ́, mo miss ẹ̀ ń bí báyìí. Yeah. The most important thing is that don't forget your reason of going to school. You're welcome. Kí ni ẹ? Yeah. You don't mean it! Are you serious? Are you for real? Oh, sure, mi. Ah, oh, sure, I'm very, very happy. Allah will bless you. Allah will bless all your family. Ah, ọ̀rẹ́ mi, mi ò tẹ̀lé. Imagine mo ń feel this time around. Oh, ṣé gan. Oh, ṣé gan. Let me talk to you later. There's nothing to think about. The fact is, I'm not ready for any marriage for now. Ṣé mi lóore nìyẹn? Ó ti wà ní school. I'm here doing nothing. The only thing tí ọ̀rẹ́ mi fi sílẹ̀ fún mi ni phone booth yẹn. But if I can raise some money with your support, then I will be able to go to school. My brother, I want you to help me out. Marriage is not in my dictionary for now, please. Please look into my face, please. I know you're hungry. I know, but please. You are the only one that I can talk to. Please.
Ya Rasulillah, Ya Habiballah, Allah ilaha illallah. Hey, Baba.
Eh?
To, me, I want to be going to the park, to return to the park now. But Baba, with this your condition, would you still be going to work?
Lalle?
To.
Eh.
Haba, Baba. Baba, you're not strong now. Okay, why don't you just call your oga and tell him that you won't be able to come to work tonight? Then you can go some other time. Tára yín bá ti mókun díẹ̀, then you will go back to work.
Eh. Eh. A nan gari,
Baba.
a nan Najeriya namu, oh.
Eh.
Ní ìlú tá a wà yìí, ní ilẹ̀ Hausa, ana ce gani ya fi ji
To.
a can arewa mu. Amma ní ìlú tí a wà yìí, àwọn á sọ pé
Ojúkòrò.
yawwa shi kenan. Ojú kọ̀rọ̀ tí èmi á bá dé ọ̀dọ̀ ọ̀gá, wọ́n bá rí èmi, sannan á sọ fún mi kí èmi á lọ sílé.
Ina son ka ƙwarai, Baba. I don't want to lose you.
Ba damuwa wallahi, ba komai.
To, okay. Order, order. To.
Baba Audu, ka ce wayannan 'ya'yanka ne duka?
Na da ikon Allah, yara ne
Ha! Dukkan wayannan 'ya'yanka ne ashe?
da yadda Allah.
Kai!
This life is so strange, and no one can tell the mystery behind it. Who could have ever tell that Baba Audu, my own security man, is the father of this young man and even this pretty angel? Baba Audu, from now, you have ceased to be my security man. And I'm going to take care of all your responsibilities. Whatever you want, let me know.
Alhamdulillah. Na gode ƙwarai.
Adam, you are now a family.
Na gode Alhaji. Na gode ƙwarai ƙwarai.
Ha! Ikon Allah. Kai mutumin kirki ne ai. You are a very good man.
Samia,
No.
I want you to tell me. I want you to be very sincere and tell me, what do you stand to gain? Tí family wa bá ta òṣì. I want to know what you stand to gain.
Ẹ̀gbọ́n mi, but irú question wo lẹ ń bi mí yẹn?
What are you telling me?
Because I don't understand.
You will not understand. Okay, what do you stand to gain when we have a reason to stop being poor? For you to marry that man. Ká lè kúrò nínú òṣì àti ìṣẹ́ tó ń ṣẹ́ wa.
Which man?
Alhaji.
But my brother, if I marry the man, it will affect my school.
How will it affect your school? I will marry that man. I will marry a rich man affect your school. Answer me.
But I'm not interested.
How will you not be interested? You're not interested in success. Is that what you're saying? Somebody that will send you to school, you would not have any problem. Everything will go the way it should go. And you're telling me you're not interested. Chai. Ya Rasulullah. Hi, Samia. Okay. We will continue to live in poverty. No problem. No problem. I thought I can talk to you, but I can see now that it is fine. No problem.
Ọ̀rẹ́ mi, èmi máa advice pé kò fún man yìí ní chance now. At least give him a chance. Mo mọ̀ pé ìsúnmọ́ rẹ ni ìmọ̀ṣẹ́ ẹni. Tó bá súnmọ́ man yìí sí, you don't know, o mọ̀ nǹkan tó lè bí fún ẹ. At least give him a chance. Jẹ́ kó wọnú family, jẹ́ kó turn family around for good.
Mo ti gbọ́ nǹkan tó sọ. Àti fún máa yín chance kan ní problem. Mi ì dẹ̀ sọ fún ẹ pé mi ì lè fẹ́. But kò sí bí mo ṣe máa fẹ́ máa yìí tí ò ní affect education mi.
Ah ah, mo disagree pẹ̀lú ẹ. Ah, marriage là ń sọ̀rọ̀ nípa èyí, kò sí nǹkan tó ní ṣe pẹ̀lú education ẹ̀. O kì í ṣe secondary school student, ó ti ṣe tán ní secondary school, institution ló fẹ́ wọ̀. Àìmọye èèyàn ló wà láyé institution tó yẹ pé wọ́n ti marry tọ́lẹ̀ one school. Ẹlòmíì gan gbóyún lọ ṣe exam.
Eh?
Yes. Marriage ọ̀tọ̀, education ọ̀tọ̀. Wọ́n ló ní jẹ́ kó díra wọn lọ́wọ́, ó ní nǹkan ṣe pẹ̀lú ra wọn.
Anyways, mo ti gbọ́ nǹkan tó sọ. But mi ì promise ẹ o, mi ì tí ì sọ fẹ́ pé mo máa fẹ́ máa yẹn o. Because mo mọ̀ nǹkan tó ń ṣe é. Ó ṣàfẹ́ ọ̀dọ̀ rẹ̀ ìyàwó.
Kémi náà má máa ṣe bí.
Eh eh.
Ọ̀rẹ́ mi, fún mi 2 minutes.
Mi ní kó má lo 2 minutes. Bá ṣáà ti kóòtù fún èmi lówó.
O tún máa gbowó.
Mo ò ní gbowó.
Ah! Hey!
Mo ò ní gbowó.
Pẹ̀lú gbogbo àjò tí mo ṣe yìí.
Eh eh.
Good afternoon.
Kọ̀,
Okay. What network, jàre? MTN. MTN is 25 naira. Oh yeah, call the
Samia! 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 You've killed Baba! You've killed Baba! Now go inside, go and cook him and eat him so that you can have peace of mind. You are... Ah! Ya Rasulullah! Ah! Ah!
Papa, your death was a great loss to me. I never saw it coming. Papa, your death was so painful to see. I never knew it was coming just like that. I miss you so much. Everybody miss you. I cannot forget you. Sleep well in the bosom of Almighty.
Since the very first day I set my eyes on that man, lẹ̀mí mi ti sọ fún mi pé he's God sent. That man is very, very nice.
I'm fine there.
Yeah.
Honey, how are you?
I'm good.
And guess what?
What?
Please guess now.
I'm not good in guessing. Come on, just tell me.
Okay. God has done it for us.
Oh, I think I can wait to hear that.
I just came back from the hospital now, and this is the results.
What? Let's see, let's see, let's see. What is it? Come on, bring it.
This is the result.
So let me see. Wow! Baby, you're pregnant!
Yes!
You are pregnant! Wow, this is the most important news I've ever had for a very long time. Wow, alhamdulillah, alhamdulillah. This is what I've been praying for. Okay, that means I'm going to become a father very soon. And look, I want a very beautiful baby, bouncy baby girl, as beautiful as you.
Boy.
Girl!
What? What kind of boy?
I want to flood my daughter. Hello, Hamza, ya kake? Good. Oh, okay, no. Okay. Abin da nake son gaya maka shine maganan motocin nan da Allah ku yi sauri ku turo motocin nan. Absolutely. Customer ɗina yana ya riga biya kuɗin Range Rovers guda biyu. Kuma duk Allah bana sa abin da ya shiga tsakanina da wannan mutumin, kasan ya daɗe muna harkar kasuwanci da shi. Saboda haka, do everything possible to ship those cars immediately. Okay, fine. Okay, good. Na gode. Yawa. Yeah.
Alaji, don't tell me you're still going.
Oh, sweetie. You mean the office? Yes, of course I have to go. You see, there's this client that wants to buy, that wants to change dollars, and it's a huge amount of money, so I can't allow my boss to handle it. Please, I won't stay long.
But it's getting late.
Yeah, I know, but it will not take long.
And you know tomorrow is Sister Semiat's child education.
Oh, Lord have mercy, I almost forget. Yeah, that's true. But still, I'm sorry. I can't make it.
But why?
Yeah, I know I told you since last week that I'm traveling to Port Harcourt and that is tomorrow. Okay, fine. See, you're going to represent the both of us, okay? Just go there and on behalf of me and on behalf of you too.
Okay, fine, but on one condition. You have to call her and explain yourself.
Okay, what is it? Done. I'll do that. I'll call her and explain everything to her.
Better. Better.
Yeah. So take care.
I miss you.
Yeah, I miss you too. So take care of yourself. I won't stay long, okay? Yeah.
Ọjọ́ táwọn wí bí ọkọ ẹ̀gbọ́n mi ṣe wọlé wá bá mi nìyẹn.
Nígbà tí màá notice wọn, gbogbo ara wọn ló ti dìde.
Ó lè dáa bẹ́ẹ̀. Nǹkan tó ṣe tó wá ṣe bíbà lélẹ̀.
Èmi kọ́ ọkọ yìí ni ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀.
Yá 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 yá, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ó yá, èní ló máa kúrò nínú ilé yìí, èní èní èní.
Àǹtí mi.
Ó yá, ó yá, lọ kẹ́rù ẹ̀.
Mo fẹ́ lọ mọ́. Mo ṣàrò títí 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 tí. Ikú rẹ̀ ta ni mo wá fẹ́ sá lọ báyìí? Ta ló fẹ́ gbà mí? Ilẹ̀ ṣáà ṣú lọ́jọ́ yẹn. Bí ilẹ̀ ṣe ṣú, mo wá wá ibi tí mo máa sùn sí. Bí mo ṣe rí uncompleted building kan nìyẹn. Mo bá sá síbẹ̀ pé kí tí ẹ rí ibìkan sùn sí, tílẹ̀ máa fi mọ́. Mi ò tiẹ̀ tí sùn tó bí i 5 minutes. Mo kàn rí táwọn kan jí mi látojú oorun ni. Mo rò pé kí ló ń wá ló bá dà àwọn ọkùnrin. Tí ẹ mọ itọ́ jẹ́. A máa fọ̀rọ̀ gùn. Báwọn náà tún ṣe rape mi lọ́jọ́ yẹn nìyẹn. Abálọ àbábọ̀ bí mo ṣe dẹni tó ní HIV nìyẹn.
Miss Tife,
Doctor,
the disease is gradually eating into your internal system. But sincerely speaking, it's just love táwọn family need láti show. Your family, your friends and loved ones, they need to show love to you.
what are my chances of survival?
You don't need to cry. Be strong. Bí mo ti ṣe sọ, àwọn ẹbí àti ọ̀rẹ́ will definitely show you care. And your chances of survival is very, very good. It is manageable. Nǹkan tó wà níbẹ̀ ni pé we'll give you some drugs which you are going to use to manage the illness.
Doctor, oògùn tẹ́ ẹ̀ sọ̀rọ̀ pé ṣó máa cure disease yìí?
Definitely it could be managed. Nǹkan tó wà níbẹ̀ ni pé ẹ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí attend classes. Ṣé ti gbọ́? Come on, please don't cry. Don't cry, don't cry, don't cry. Be strong, my dear. Be strong. You need to be strong.
Ọjọ́ kan tí mò ń kiri pure water.
Pure water tútù. Pure water tútù. Ẹ ra pure water o.
Mọ́rẹ́nikẹ́.
Tífẹ́.
Mọ́rẹ́nikẹ́.
Ọ̀rẹ́ mi, kí ló wá dìdí pure water? Wo bó ṣe rí, kí ló ṣẹlẹ̀, sọ fún mi.
Tí bá ní kí n tẹnu bọ̀rọ̀, ah, ilẹ̀ aṣú ilẹ̀ amọ́ o. It's a long story. It's a very long story.
Wo, kò sí wàhálà, má worry, ṣó ti gbọ́? Ọlọ́run gbogbo ẹ máa níyànjú, ṣó ti gbọ́, kó fọkàn balẹ̀. Ó ga o, ẹ̀ lẹ́nu gbà ó sígbà wo nìyẹn? Ó bó ṣe wá rí ẹ, ọ̀rẹ́ mi, ó ń ṣe báyìí o.
Ṣé ìwọ ló ní mọ́tò yìí?
Èmi kúkú ni o.
Ìwọ ló ní mọ́tò yìí?
Èmi ni o, nǹkan tọ́lọ́run ṣe fún mi nìyẹn o.
Kò ṣe pọ́n fi ránṣẹ́, ìwọ lóyún.
Ọ̀rẹ́ mi, ó fọ́ ni, ta ló fẹ́ fi rán mi iṣẹ́? Nǹkan tọ́lọ́run jogún Fèmí nìyẹn o.
Sọ fún mi lọ́jọ́ yẹn pé òun máa ràn mí lọ́wọ́. Òun máa introduce mi sí business tóun ṣe. Business gidi ni mo pè. Àgbà tó jẹ́ kí n mọ̀ pé iṣẹ́ olóṣó ni. Ṣé èmi tí mo dẹ̀ mọ irú àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀? Mo wá wò pé tí bá ṣe olóṣó yẹn kò sí nǹkan kan tó fi ṣèyàn. Àtìgbà yẹn ṣá tí mo ti wá bẹ̀rẹ̀ sí ṣe business yẹn, kò Bẹ́ẹ̀ ni àìsàn yìí wá bẹ̀rẹ̀ sí ní farahàn. Ó bẹ̀rẹ̀ sí ní farahàn díẹ̀díẹ̀ nìyẹn tó fi di báyìí ṣá. Ìwọ ìṣá ṣe rí nìyẹn.
Má sunkún mọ́. Àìsàn yìí wà ní. Ó dẹ̀ máa fi ẹ́ sílẹ̀. Inshallah.
Ọlọ́ìsàn yìí máa ń pààyàn, Ọlọ́run máa ń pààyàn.
Tó bá ti believe nínú Allah, ó máa fi ẹ́ sílẹ̀ ni. Torí wọn ò bí pẹ̀lú ẹ̀. Má sùn.
Kí ló ṣe?
Kò sí nǹkan kan. Má sùn.
Ṣoṣo pé kò kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n fọ mi. Kí ló ṣẹlẹ̀? Àpapọ̀. Hold on, hold on. Hello? Hello, sir. Hello, sir.
Excuse me, please, my wife has been brought here not long ago. Where is she?
Ah, good day, sir. Yes, you are right.
Then where is she? Is she okay?
Yes, she's okay.
Any doctor attended to her?
Dr. Shegun is there.
What? Sorry, I was like, Doctor who? Shegun? Wait, that sounds like a male doctor. Am I right?
Yes.
No. What is wrong with you people? Why would you allow a female doctor to attend to my wife, to my pregnant? Look, go and get him. Go and get that doctor now. Please get out of here. Go, where is the doctor, please?
Alhaji.
Oh, it's okay.
Alhaji.
Everything is okay. The doctor is attending to her. You just calm down. Everything is going to be fine. But she's going to be okay.
She's going to be fine.
The doctor is attending to her now.
Oh, okay. Can we see?
No, don't worry.
No, it's okay. Just calm down.
You go get the stuff I asked you to get. Let me stay with Alhaji, please.
She will be fine.
She'll be fine. Just go and get the stuff. She'll be okay. Don't worry. Inshallah, she'll be okay. Doctor, that woman is in pain in there. So you have to do something. I want a female doctor. What is wrong with you people?
Alhaji, calm down. I understand your plight. She will be here any moment from now. I have been trying to call her. I think probably the network or she's held up in traffic. Trust me, any moment from now, she will come in.
Now, can't you just listen to you? Just listen to you, doctor. Network, traffic, a doctor's supposed to be in a working place right on time. What are you telling me, network? Look, somebody is down here and telling me that there's network and there's hold up. She's supposed to have left home on time.
Sir, this is a clear case of emergency. We're not expecting you to bring her in today, and not even for operation. And now that you've brought her, we have to find solution. I'm assuring you she will come in any moment from now. If not because of your peculiar condition, we would have sought this.
No, you don't understand my condition. And you don't understand my condition's wife. And I told you there is nothing like condition. I need a female doctor.
You would have done something, you know. We are used to your religious stuff.
Excuse me. What? Can she take care of her?
No, doctor, this is just a... You can go. She's just a nurse. And it's against the ethics of our profession. Doctors perform operations. Sir, if you see, look at me, if you would just oblige me, sign the necessary papers, and any of the doctors will perform the operation.
I am not going to sign any paper. You have to go and get me a female doctor, and that is what I'm demanding here. What is wrong?
Sir, okay, I can understand you. Can we do it this way? You sign the paper, and then I go and perform the operation.
Guy!
So let's...
Hey! You! Are you not a man? I said I need a female doctor to attend to my wife, not man, because you are also a man.
Alhaji, I quite understand your religious beliefs, and as you know, I have been following them always. But in this case, I'm appealing to you to adjust your religious belief, sign the papers so that we can save our life. We swore on oath to save lives. That woman is in pain. I am not comfortable.
That I will not sign any paper.
Okay. Nurse! All right.
Don't you dare touch my wife. Nonsense.
Pẹ̀lẹ́ Sẹ́miat, pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, kí ni nǹkan tó ṣẹlẹ̀? What is going on, please? Mi get ara mi.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Ara mi.
Àwọn Ọlọ́run ní jẹ́ kára ní. Ara ò ní ọkọ ẹni ò gbà, ọkọ ẹni ò gbà, ó yẹ kí mi dókítà tó wà tẹ̀lé sí ọ́nà àwọn ò fẹ́. Pẹ̀lẹ́.
This is my life. Anybody can attend to me.
Ọkọ ẹ̀ ò gbà, ọkọ ẹ̀ ò gbà. Ò gbà, ṣe ló fárígá tó sọ pé láéláé. Ọkọ̀ kígbe female doctor, female doctor ní pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ó mọ nǹkan, jẹ́ kí n sáré lọ yọjú sí wọn kí nǹkan tó ń ṣe.
No, don't go, please. Don't go, please.
Èmi kọ́ ni máa attend sí ẹ, jẹ́ kí n lọ bẹ́ẹ̀ pé wọ́n wá. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, it is well with you. Mo fọlọ́ ṣe mo ń bọ̀, mo ń bọ̀.
You can understand.
Mo ń bọ̀, I understand, mo ń bọ̀, mo ń bọ̀, mo fọlọ́ ṣe mo ń bọ̀. Pẹ̀lẹ́, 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 mo ń bọ̀.
Ranka daɗe Alhaji. Please, I want to beg you. Can you just allow the male doctor to work on my sister so that she can get off these pains in time, please, Alhaji?
Abdul, calm down. Take it easy, okay? I'm also in pain. I'm stressed up. Look at the time. The doctor will soon be here. She has been called on emergency and she is already on her way. So just calm down, okay? It's okay. Let's just keep praying.
Hello, sir. Yeah, doctor ló sọ̀rọ̀. Yeah, doctor. Yeah, we need you in our office right away. Yes, please. Thank you. Very, very urgent. Very, very urgent. Please start coming now. Yeah, thank you.
My sister, his wife.
Yeah, his wife. I'm afraid, I'm sorry we lost her.
Inna lillahi wa inna ilayhi raji'un. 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 Inna lillahi wa inna ilayhi raji'un.
Officer, why murder? Why is his wife?
His wife? Really? She's a citizen of this country. Murder case is a case against the federal government.
So what do we do now?
Well, what I can advise you right now is that you should go and get a very good lawyer that can stand for him at the court of law. Thank you.
Thank you very much, officer.
Officer, I told you I did not kill my wife. There is no way that I would have killed my wife. I love my wife so much, so I don't kill my wife.
Alhaji, I put it to you that you killed your wife.
For not allowing the medical practitioners to do their job vis-a-vis the ethics of their jobs and the law of the land.
But I'm a Muslim, and I follow the rules and regulation of my religion. They knew all about it. There is no male doctor is going close to my wife. No male doctor is going to see the nudity of my wife. I have made it clear to them. Is that difficult to understand?
Alhaji, you are not the only Muslim here. As a matter of fact, I am one, and a proud one at that.
You might not be as practicing Muslim as I am there.
Practicing Islam stipulates that when you have your family and friends at the verge of life and death, you allow the medical practitioners to attend to them irrespective of their gender, male or female.
Officer, that I know. And I've made it clear to them. My wife has been attending that hospital for a very long time. In fact, she does all her antenatal care in that same hospital attended by female doctor. Why now? Why? They killed my wife.
Alhaji, there is no ignorance and no excuse for murder.
But I didn't kill my wife. I didn't kill her. I love my wife. There's no way I would have caused her death. I love her so much. She means a lot to me. I thought the female doctor will arrive immediately. The other doctor told me that he has called her and she has been on traffic, and sometimes he keeps saying it was just network. So, but he said she was on her way, and then I have the belief that she's going to arrive. I didn't know she's going to die. I didn't know she's going. I didn't know she's going to die. I didn't.